Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Honestly, do not forget, for your advert, your support or donation or for whatever discussion, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you guys. Thank you, thank you, thank you for coming back. If you are new, welcome. I hope you stay. And then for the returning fans, thank you for stopping by once again. Quickly, let's listen to something quickly. Before we get into the main, Thelma Gold is here again.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ̀yin rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣé fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣé fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látorí advert yìí, ẹ ṣé gan-an o. A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà nílé iṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
So guys, let's get into it. So day before yesterday, 2face Idibia, we all know 2face Idibia, he came out and made a post. He apologized to his wife for being an embarrassment. Let me read what he wrote. He said, "Last, last, this is no stunt. I'm sorry for all the embarrassment I've caused my wife, my kids, my mother, and all our families and my management team. I'm not looking for no sympathy. I'm not trying to make myself look good. This is no reverse psychology BS. I simply Just don't want to be the one that always apologize. I've been a shitty father and a shitty husband and a shitty baby daddy. I have no excuses. I just want to do right by my wife and my kids and their moms and my mom and all families and my manager and friends. I beg you all to please just face me and cancel me anyhow. I've been a star for so long that my bulletproof vest is worn out. I'm not quitting nor suicidal or giving up. I just want to go back to my default settings and denounce my role model status and make up lost time with my kids and give you all music that will make you remember and understand why they call me 2Baba. That is the post that is what 2face Idibia posted day before yesterday. Now, when he posted that, people were like, what's going on? But what's going on? Nobody understand what is going on for 2Baba to come out. The online in-law was wondering. When me I saw it, I was even thinking maybe Baba want to release a single, a music. Whenever those musicians want to release a new music, they will just create one controversy, in order for them to trend and then for the new music that they just released to trend as well. So I was thinking, àbí Baba, àbí 2Face fẹ́ drop orin kan ni, àbí, because the apology get as e be. Now today come knack o. Now we come dey hear the rumor say that 2Face impregnated a lady. They say the lady is a banker. They say 2Face impregnated a lady. A lady is pregnant for him at the moment. So, and I say, oh, no wonder tó ṣe jáde, tó ṣe apologize. No wonder he came out to apologize. It's because he impregnated a lady. Don't wonder he posted his wife, Annie Idibia, and wrote, "I love you till I die. Your kind is rare." He posted, after he wrote that other cryptic message I read, he now posted a video of his wife, Annie Idibia, and wrote, "I love you till I die. Your type is rare," in appreciating his wife. So, no wonder, if we read what he wrote and then the news coming out that a lady is pregnant for him, the two now what, you cannot, you can comprehend that right up to what he did. He said he wants to denounce his role model status because obìnrin mélòó ni ó ti bímọ fún? And you know that some people, I'm like, he's a role model to some people. So what kind of a role model will he be if this one is this one, if he has almost 4 or 5 baby mamas? That is not a role model status. So hence him denouncing his role model status, because with everything that has happened, 2Face he still cannot keep his banana to inside his trouser. He still cannot. With everything Annie Idibia has, true true, Annie Idibia type is rare. Ó lójú obìnrin tó máa ṣe kíni ló máa gbà á mọ́ra, kọkùnrin kan máa fi kọ́kọ́ máa fẹ́ pọ̀ máa kàn káàkiri. Ó lójú obìnrin tó máa gbàrú ẹ̀ mọ́ra. Ó lójú obìnrin tó máa gba ọkùnrin tí ó wà responsible, a non-respected man. Ó lójú obìnrin, àwọn obìnrin tó máa ń gbarú ẹ̀ yẹn, if you look at them very well, they are those people that are probably suffering from low self-esteem. You understand? Low self. So you impregnated, a husband impregnated a lady outside and came out to apologize to his wife. Like, just reason that. So that apology justify what he just did. And judging by his own history, this is the social media in-law now. Oh, judging by the history of 2Face Idibia, he has how many baby mama? He has 2 baby mama with Annie's wife. That is Dipero and Sumbo. The wife, Annie Idibia, child, first child is it not the fifth? I be the fourth. I think Annie Idibia first child is the third or the fourth, because Sumbo has three boys and no, sorry, 2 boys rather. Then Pero But have three children, that is two boys and a girl for him. So his wife, Annie, that he later married, child, I mean his other baby, Sumbo's child, Sumbo ló kọ́kọ́ bímọ fún. So Sumbo's child is even baby mama child. The two baby mama child, their first child, are older than the first child of Annie Idibia that he married. So you can understand how Baba was just scoring the goal up, the way he was just striking and the way he was dribbling and scored the goals. You can understand that. And then at the end of the day, with everything, everything, Baba still go impregnate, go knock another woman belle. With everything, he still go knock another woman belle. No wonder he came out to be that is an embarrassment now. That is you embarrassing your wife. Because your wife, this same Annie, you know many, many people have said a lot of things about Annie. And this woman still stick with you. Her type is rare. Her type, there's some we women, honestly, our type is rare for real, that when you love, you love with everything, no matter what you are, through thick and thin, you are there. But at the same time, it is still better to love with sense. But true, true, 2face Idibia did not do well. With everything, to Baba. With everything, why you know they use CD now? Why you know they, with everything? Then they get baby mama, you don't get one, you don't get two. Waiting, you see they fine. Why you go there? Even if you won't go they knock outside, Baba. Why you they knock outside without protection? Why you they knock outside without protection? At the same time, the lady that got pregnant, Abba woman, Shey you won't talk, say you don't know 2Baba ni. You won't talk, say you don't know the history of 2Baba. Abi kí ló tún fẹ́ bí? Eh? If 2Face, 2Baba did not use CD, why you woman no use protection? Eh? Why you go knock, you go allow make 2Face knock you without protection, knock you, knock you. You can't carry belle. You can't carry belle. You don't even pity any way they house. Say, ah, this woman has been through a lot. He has been through a lot. You can't open punani down. Make 2Face just dey knock you without protection. May they knock you. May they knock you. May they knock you. You can't carry belle. Now, should we be blaming 2Face Idibia for the lady that carried the belle? Me, I'm going to blame the lady more, because the lady kò kí ń ṣe inú wo, kò kí ń ṣe under. It's not as if she's residing underground that she did not know what's going on. Eh? So now, when I tell some people that if you see a single mother in this 21st century, trust me, the fault is not the man, it's the woman. Because oh, ní sọ wípé gẹ́gẹ́ bí obìnrin pé o mọ̀ wípé tó bá ti ń dóko without protection pé oyún máa dé. So now, ṣé is 2Face, àbí would we say maybe 2Face promised her that he will marry her? Is that the reason why she got pregnant? Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ náà. She deliberately wants to get pregnant. The woman deliberately, deliberately ni ó fẹ́ lóyún, ó fẹ́ bímọ. If 2Face Baba is not using protection, you the woman, Abba, what is wrong with you using protection? Now you don't go carry belle. Whatever you want to achieve with the belle, you go to carry. Who knows now? With the fact that you know everything about what's going on, Abba. Shofefe, is 2Face going to marry you? You don't know how many baby mama he has. If you want to marry, marry, he has been, he must have been married. He didn't marry all of them now. So you deliberately want to be a baby mama. That is the lady ni o. Èyí tó lóyún yẹn ni mò ń sọ, ọjọ́ ń sọ Yorùbá díẹ̀. Obìnrin tó lóyún yẹn, ó fẹ́ bímọ, ó fẹ́ deliberately, ó fẹ́ jẹ́ ìyá ọmọ. You just want to deliberately want to be a baby mama. That is what you want to be. Because you know that 2Face will not marry you. And he wouldn't have even lied. Or, àwọn ọkùnrin gbà míì. He would not have even say, he told me he wants to marry him. That is why. No, no. You know point blank that kò lè fẹ́ ẹ sílé. Ó wá jẹ́ kó máa bá a sọ, wá ń bá a sọ, wá bá wọ́gàn, wá protect ara ẹ̀, ó wá gbé oyún. So ká wá fún ẹ l'award ní ìsìnkú tí gbóyún ni. Àbí ṣé ká fún ẹ l'award? Ìwọ náà ti join àwọn list of baby mama 2Face náà nìyẹn. Congratulations.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Opolodel Gari, it's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated. It is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_Odel Foods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest, now try the best.
So let's move on, guys. So a particular Imam, Abi Alfa, Abi Ustaz, I don't even know what to qualify him, came out and during his wasi, he said some things. Let's quickly watch that video.
Mo ní àṣà àwọn kìíní yóò tí ì gbádùn tán. Ọmọ mélòó lẹ̀ ń bí? Èmi tí mo fẹ́ yàwó méjì tí tún múra méjì sí ọmọ yẹ ọmọ tí ń dìde.
وفي الركوع وأقام الصلاة.
Bí bá sọ ọmọ ẹyọ kẹrẹ yóò bí àbí méjì. Ẹja jọ jáde. Ẹja wo population tó pọ̀ jù. Tó bá rí àfa mi yín àyín fẹ́lẹ́fẹ́lẹ́ Ọlọ́run ọmọ yẹ ọmọ tó bí.
وفي الركوع وأقام الصلاة.
Ọwọ́ sọ pé Muslim Muslim.
صلاتي.
Ẹ̀yin Mùsùlùmí ẹ túra yín jáde. Wọ́n ní wọ́n kẹ́ wọn ò mọ̀ báwọn dọ́gba kàmpé fún Tinubu ni. Èmi ò rówó Tinubu ọba ní àpótí dé lọrin kí lọ́ba wa kókó wa.
وأقام الصلاة.
Wọ́n ti Tinubu ọba wọlé ó dójú tàwa Mùsùlùmí. Torí wọ́n ti lọ ọmọ ẹgbẹ́ àwọn ọ̀fẹ́ Muslim Muslim. Mo ní ẹ jẹ́ kí wọ́n rántí ayé ìdí àgbà àti Buhari original kó tó kan Buhari fake. Nígbà tó jẹ́ Muslim Muslim, wọ́n rí iṣẹ́ àbí wọn ò rí iṣẹ́. Ẹ jẹ́ kí Nàìjíríà ó tẹ̀sí Muslim Muslim wò lẹ́lẹ́kejì. Ó rí pé wọ́n ò rí ṣe.
وأقام الصلاة.
Wọ́n ti fi Tinubu sọ yín lẹ́nu o, wọ́n làwọn fẹ́ Ìsìlámù lára rẹ̀. Gbogbo ẹ̀yin Mùsùlùmí àbíkẹ́ dìde. Ìtọ́ ọmọ ṣàfúnra rẹ̀ wà fi wọ́n. Wọ́n tún wá halẹ̀ mọ́ yín, wọ́n ní àwọn ọ̀fẹ́ Muslim Muslim ticket. Mo ní àṣà àwọn kìíní yóò tí ì gbádùn tán. Ọmọ mélòó lẹ̀ ń bí? Èmi tí mo fẹ́ yàwó méjì tí tún múra méjì sí ọmọ yẹ ọmọ tí ń dìde.
وفي الركوع وأقام الصلاة.
Bí bá sọ ọmọ ẹyọ kẹrẹ yóò bí àbí méjì. Ẹja jọ jáde. Ẹja wo population tó pọ̀ jù. Tó bá rí àfa mi yín àyín fẹ́lẹ́fẹ́lẹ́ Ọlọ́run ọmọ yẹ ọmọ tó bí.
وفي الركوع وأقام الصلاة.
Ọwọ́ sọ pé Muslim Muslim.
صلاتي.
Ẹ̀yin Mùsùlùmí ẹ túra yín jáde. Wọ́n ní wọ́n kẹ́ wọn ò mọ̀ báwọn dọ́gba kàmpé fún Tinubu.
Ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ Yorùbá, I don't know how you're going to understand what the Imam was saying. So this Imam Ilorin, imagine the way he was literally attacking Christians. Pé ó ń pè wọ́n ní àwọn kíni, àwọn kíní yìí. You are referring to the Christians. Wọ́n sọ pé àwọn kíní, àwọn kíní yẹn, àwọn kíní. Imagine, look at that statement. Ó ń pe àwọn Kristẹni, ó ní àwọn kíní, àwọn kíní yẹn. A thing, like you are qualifying Christians. A thing. I'm talking to the Southwest now. Mi ò sọ gbogbo ẹ̀yà ẹ̀mí o. Ọmọ Yorùbá lèmi. Ìmáàmù tó dẹ̀ sọ̀rọ̀ Yorùbá ni. Ọmọ Ìlọrin ni àwọn àfa àwọn ìmáàmù wọn ńlọrin ni. So imagine that imam referring to Christians as àwọn kíni, àwọn kíní yẹn, àwọn nǹkan, àwọn kíni. Look at what is look at the adjective àbí the nouns he is using to qualify the Christians.
Couldn't he pass his message without attacking Christians, calling them àwọn kẹ́ni, àwọn kìíní, calling Christians these things? And at the same time, he's boasting about having plenty wives and plenty children than the Christians. He can actually advise his followers to vote for Tinubu without insulting the Christians. Talking about the Muslim Muslim ticket. If it was to be a Christian Christian ticket, all Muslims, not even in Southwest alone, in the whole of Nigeria, would have been out to start attacking. Now back to the Southwest. Tó bá jẹ́ wípé Christian Christian ticket náà ni, gbogbo ẹ̀yin Mùsùlùmí, gbogbo àwọn ìmáàmù yìí, wọn ò ní jẹ́ ká retí gbọ́ràn mọ́. Nǹkan tó máa jẹ lẹ́nu 24 hours nìyẹn. Nǹkan tó máa jẹ lẹ́nu 24 hours nìyẹn. Ah, wọ́n fẹ́ sọ Nàìjíríà di Christian country, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàgbọ̀n. Ẹ̀yin Muslim ló máa react jù ká ní pé Christian Christian ticket ni. Mélòó ni Christian tó react lórí Muslim Muslim ticket? Ṣé ẹ̀yin Mùsùlùmí náà ṣe fẹ́ sọ Nàìjíríà di ilẹ̀ Mùsùlùmí ni? Do you want to change Nigeria to a Muslim country? Or do you want to change Southwest to a Muslim to Muslim? If it was to be a Christian Christian ticket, no. Muslims ò ní jẹ́ ká retí gbọ́ràn mọ́. In fact, they will not even accept it. They will not accept it. Wọ́n ti make problem, wọ́n ti make trouble tipẹ́tipẹ́. Wọn ò ní gbà. Wọn ò ní gbà rárá rárá débi kan fẹ́ contemplate lé lórí. And look at the way he's even boasting. Ìyàwó méjì ló ní, ó dẹ̀ tún múra láti fẹ́ méjì mọ́. Ṣo mọ ṣọ́ mọ iye ọmọ kẹ máa bímọ lẹ̀ pòpòpòpòpòpòpòpò. Ẹ̀ ń bímọ lẹ̀ pòpòpòpòpòpò. As if it is a competition. Kẹ ẹ̀ máa kíyàn fẹ́ yàwó mẹ́ta, kíyàn fẹ́ yàwó mẹ́rin, kọ́ máa bímọ lẹ̀ kíkan bí 10, kíkejì bí 20. Ìyẹn jẹ́ achievement. Is that an achievement? Does that mean that you are more successful than your Christian counterpart? This is how they incite war. This is just how it is. Because what that Imam said is totally wrong. Let's your sentiment kúrò. Nǹkan tí ìmáàmù yẹn sọ, ó wrong gidi gan ni. Ẹ dẹ̀ máa rọra máa sọ àwọn ọ̀rọ̀ ìkẹ́, má dájà ẹ̀sìn lẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ má dájà ẹ̀sìn sílẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ máa gbọ́ nǹkan tẹ́ ń pè àwọn kinní. Àwọn kinní. Ẹ̀yin Muslim nìkan ní kẹ́ lọ dìbò fún Tinubu gbà yẹn. Ẹ̀yin Muslim nìkan lọ dìbò fún, káwọn Christian kan má bàa yín yà sí, káwọn oníṣẹ̀ṣe náà kan má bàa yín yà sí. Nítorí pé ẹ̀yin Mùsùlùmí ti pọ̀, ẹ̀ ń fẹ́ yàwó kan, ẹ ọmọ mélòó ni pásítọ̀ bí ó lè má bù jẹyọ kan lọ. So ìwọ tó bí 20 yẹn, ìwọ ni onímọ̀ achievement ju ẹni tí ó dan pásítọ̀ tó fẹ́ yàwó kan tó bímọ kan lọ. Is that what you're saying? Ṣé bí ìjà ẹ̀sìn ṣe máa ń ṣẹlẹ̀ kọ́ leléyìí? Nítorí pé ẹ fẹ́ campaign, torí pé ẹ fẹ́ sọ fáwọn èèyàn kí wọ́n dìbò fún Tinubu torí pé ó jẹ́ Mùsùlùmí. Ṣé torí pé Tinubu fẹ́ jẹ́ Mùsùlùmí ni ẹ ṣe fẹ́ lọ dìbò fún pé Muslim Muslim, inú yín dùn pé torí pé ó jẹ́ Muslim Muslim? Tó bá jẹ́ Christian Christian, ṣe fẹ́ gbà ní? Ṣé ẹ máa gbà ní? Ṣé ẹ ti ní dá wàhálà lẹ̀? Ẹ ti dá wàhálà lẹ̀ tó bá jẹ́ pé Christian Christian náà ni. Ìjà wo wá làwọn Christian dálẹ̀ ní tí Muslim Muslim yìí? Mélòó nu wọn gan ni wọ́n sọ̀rọ̀? Ṣé ti rí ibi kankan tán ti sọ̀rọ̀ tán ti insult Mùsùlùmí ni? Ṣé iná fẹ́ sọ country di ilẹ̀ Mùsùlùmí ni? Tó bá jẹ́ Christian Christian, ẹ̀yin náà ẹ̀ ní gbà náà. You will not accept it. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one. Oh, just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o.
Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide.
Had this kind of ringtone. If you need to book for a consultation.